Yes o, is a spiritual something. Kàmọ́, ọmọ ẹ̀mí ọ̀wàlà on the beat. Wòós wòós.
Jésù ń bọ̀ o, Jèhófà ń bọ̀ o, bẹ́ṣù bá ṣe devil kò dúró. Jésù ń bọ̀, Jèhófà ń bọ̀, bẹ́ṣù bá ṣe devil kò dúró.
Ah, ọmọ. Bọ̀bọ́ yìí cheat mi o. Ó cheat mi. Ah! Ayé láyé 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 láyé. Kò dẹ̀ sẹ́ni tó ṣerú ẹ̀ tó mú jẹ ṣá. Ó cheat mi o. Ó cheat mi o. Mo fi fóònù sí pàápàá. Bá mi, hello sir. Ohùn mi ò normal sir. Èmi náà mọ̀. Bọ̀bọ́ yẹn cheat me. Ó cheat me now, ó gbé mi mọ́ra seriously. Can imagine? For over 30 years. Ó dẹ̀ gbé mi mọ́ra, ó fọ̀já sí mi lẹ́yìn gan. Bọ̀bọ́ yẹn dájú, ó dájú sir, ó dájú. Ẹnìkan náà lẹ lè ní kí n má rò. Ọpẹ́lọpẹ́ Jésù náà ni. Ẹ ṣé. Bọ̀bọ́ ó dájú o, ó dájú o, ó dájú, ó dájú. Ó wicked mi now. Ó ṣe irú tó tó yẹn fún yàn. Mo ti gbọ́ tí ń sà. Èmi náà ti determine. Mo ti determine. Àtijọ́ kẹsẹ̀ bọ́ báyìí, mo ti determine pa. Bá mi ẹ ṣé. Imagine na, for over 30 something years kéèyàn máa sin èṣù. Ó cheat me now. Ó kàn fi bò mí lójú ṣá. Bó ṣe ń ṣe fún wọn náà nìyẹn. Wo bó ṣe ń ṣe fún ẹ nìyẹn. A kàn máa rí ẹ lọ bẹ́ẹ̀ yẹn, a máa rí ẹ lọ. Tó máa lọ sọ́run àpáàdì. Má tètè jára ẹ. Kó yára ẹ ń brain.
Ọ̀rẹ́ má sọ pé ó gbọ́ o, Kàmọ́ ti wọ́n gbogbo wa.